Normal normal àti superstar, torí gbogbo ẹ̀yin aliula mọ́wọ́, ẹ̀yin àfa, ẹ̀yin èèyàn mi lẹ̀ ń pè mí pé Saheed, má fẹnu bà nǹkan jẹ́, má dá sí wọn, má dá sí wọn. Ìdí ni pé ọmọ Yorùbá ni mí. Tó bá ti bú Ọ̀rúnmìlà, bó bú Oòduà, ó ti bú bàbá mi nìyẹn. Ibi tèmi tọmọ nìyẹn. Wá àfà, ẹ yẹ ká ṣe normal, ẹ má yẹ ká máa jànà, ẹ má máa bú àwọn oníṣẹ̀ṣe àtàfà àtọ́níṣẹ̀ṣe, anybody lẹ́lẹ́bọ. Ìwọ ló mọ ọkọ tó ń fa ṣúà, àtẹni tó fa gbó, àtẹni tó fa sìgá, àtẹni tó fa àyà alukurian, àtẹni tó fa Bible, àtẹni tó fa anything. Fatai lórúkọ everybody. Ẹ má máa jà. Ìwọ ló mọ ọkọ tó ń fà tó fi ń yẹ ẹ́. Òye àwọn babaláwo náà mọ nǹkan tó ń fà tó fi ń yẹ wọn, àwọn wòlíì náà mọ nǹkan tó ń fà tó fi ń yẹ wọn. Tó bá fẹ́ preach ẹ̀sìn ẹ, ló wá ẹ, attitude ẹ, character ẹ ló máa máwọn èèyàn join ẹ̀sìn ẹ. Kò gbá gidi wọ́n pé kó wá máa sọ pé àwọn ẹlẹ́bọ̀ kan ní ò dáa. Àwọn tó ń sọ yìí náà, ibẹ̀ ló ti wà, ibẹ̀ náà ti bí yín náà. So ó yá, ẹ̀yin tẹ́ ń sọ pé ó yá, ẹ̀yin tẹ́ ń sọ pé sẹ́dọ̀ ọmọọba ni ẹ kí ẹ, torí pé ohun mi máa ń lọ fà. Ó yá, mo bójú ẹ̀yin àfáàjẹ́ àjọ wa ni. Òye mi ò bójú ẹ̀yin àfáàjẹ́ àjọ wa ni, but kò sígbà tí àwọn Muslim bá ti ń gbé ìjà wa, ẹ wá, ẹ má yẹn fún yín lófo. Mo ò lè support Muslim, kò yé yín. Lóòótọ́ Muslim ni bàbá mi, bọ̀ kí n ṣe nu Muslim ló ti wá. Ọ̀rúnmìlà ló kó wa pọ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam á gbà fún ní bọ̀, kó ń ṣọmọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà o, kò dẹ̀ ṣọmọ Ìbàdàn, kò ń ṣọmọ Ọ̀yọ́, kò ń ṣọmọ Ìlọrin o, kò yé. Ilẹ̀ Yorùbá làwa, tribe tiwa, Yorùbá ni wá. Ìkọ̀kọ̀ ló bí àwọn ilẹ̀, ìkọ̀kọ̀ ló tẹ̀lẹ̀ wá dó lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Adẹ̀ jẹ́yàn gan. Ó yá, ẹ̀yin Fúlàní gan, ṣẹ́ẹ̀rí pẹ́ like wa ni tẹ wá sórí ilẹ̀ wa, tẹ wá bá wa dòwò pọ̀ bíbá, tẹ tún fẹ́ràn jẹ oko wa. Ẹ mọ̀ pé Yorùbá ní sùúrù gan, gbogbo nǹkan lára wa gbà. Yorùbá dá gan lẹ́yà tóyìnbó fi lè wò sùn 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 tó ń kó fá wa, tó ń bọ fá wa. Ẹ mọ̀ pa wa important nínú ayé ni. Àwọn òyìnbó wọ́n bọ̀gùn, wọ́n bọ̀ṣù, wọ́n bọ gbogbo ẹ̀, wọ́n rówó fi ṣe. Wọn kì í ṣẹ̀yìn tẹ máa máa ṣahun. Wọ́n tó fẹ́ bọ̀gùn gbà mí tó máa rojọ́ rojọ́ rojọ́. Àwa ò kí ń invite irú ẹ̀yìn ẹlẹ́jọ́, kò yé. Òyìnbó rówó fi ṣe, wọ́n lè tètè calculate, wọ́n think creative, but àwa think fight. Ẹ má yẹ ká jà náà. Ó yá, mo kàn fẹ́ gentle bọ́ àwọn àlìfùlání yẹn. Ẹnìkan jáde lẹ́nu, mo rí post kan, ẹnìyẹn ní òun ti fẹ́ fún ní half of a million. Tó bá yẹ pé lóòótọ́ ni, máa yẹn lọ defend ara yín, ẹ lọ defend ara yín o. Torí mo ṣe máa wá sórí social media gan, wá invite woman yẹn, mo ṣe máa wá invite ẹ, torí bí woman yẹn sọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Síbẹ̀síbẹ̀ náà, èèyàn afá kan tí fẹ́ máa defend ẹ pé old video ni. Àti old video àti latest video, ìgbà wo ló yẹ kéèyàn gbáyàn kó dáná? Ẹ ká wùwà dáadáa, oyé. Ẹ̀yin àfa, mo fà ṣe lecture fún yín ni. Kì í ṣe gbogbo ẹ̀yin àfa náà o. Ẹ̀yin àfa kan wà tẹ́ gbádùn, tẹ́ dá o, ẹ tẹ́ ẹ̀ ní ìṣù tó yẹ pé jẹ́jẹ́ yín lẹ máa ń lọ. Torí mo rí èèyàn kan bẹ́ẹ̀ náà o, tí yẹ pé jẹ́jẹ́ ẹ̀ ló ń lọ láti ìgbà tí àfa yẹn ti wà ń bẹ́ẹ̀ tó ti kọ́ mọ́ kéwú. Àgbọ́ iṣu ẹ̀rí, àgbọ́ wàhálà ẹ̀rí, kò dẹ̀ tàǹbà pẹ̀lú nǹkan tí ó kàn lẹ́yìn sàlámà lẹ́kùn máa bá tiẹ̀ lọ ni. Òdó ìyàwó níyàwó, kò ṣàgbèrè, kò ṣe kan. Ìyàwó ẹ̀gbọ́n, tẹ bá rí bí ìyàwó ẹ̀ ṣe mọ́ lọ, ẹni tí mò ń sọ mọ́ra ẹ̀, ó sì máa nà ká sí mi ládùúgbò pé ẹ̀gbọ́n mi lẹ̀ ń sọ yẹn, torí mo máa ń kì í gan, mo like ẹ̀, mo máa ń pọnlé ládùúgbò. Òun nìkan yẹn náà ni àwọn àfáà tó kù sọmọ, àwọn àfáà tó kù, wọ́n ní but, wọ́n ní comma. Ẹ má yẹ ká máa gbowó lọ́wọ́ olówó lásán láì ní ṣiṣẹ́ fún ẹ. Ṣiṣẹ́ gidi fún ẹ, yẹ kó máa rí wa pẹ̀lú ìwà mímọ́, ìwà tó dáa, kò yé yín. Kì í ṣe pé ká máa ríyàn pẹ̀lú jàgídíjàgan, kò yé yín bẹ́yẹn. So mo fọ opportunity eléyìí, mo fi kí gbogbo àwọn tó ń ṣe birthday, tó ń ṣe ní gbogbo àwọn pátá la máa ṣoríire. Àní dààmú. Mo fẹ́ lò wá Yorùbá torí mo ti para gan, mo ti sọ̀rọ̀ oyè. Àwọn ẹ̀gbọ́n mi tó tún wá já àfa gan tó wá wò pé Saheed ṣó ń bú Islam ni àbí wọ́n rárá. Mo ní mi bú Islam o, èmi ń bú Islam scam ni, èmi ò bú Islam original o. Islam scam lèmi, because Islam tó bá ń ṣe, tó bá ti fi ń wá síbi ẹ̀sìn ẹlẹ́sìn wa, máa takò wọ́n yẹn. Mo like ẹ̀ bó ṣe wà. Mo máa ń gbéná wojú àwọn Christian tó bá ti ń pín paper, máa ní mi ní interest inú ẹ̀. Àwọn èèyàn bí Àgbàlá Gabriel yẹn lèmi ní interest inú ẹ̀. Christian tiẹ̀ jẹ́ kó wúlò fún àwùjọ. Muslim tó ń ṣe, jẹ́ kó wúlò fún àwùjọ. Tradition tó ń ṣe, jẹ́ kó wúlò fún àwùjọ. Kò ń ṣe pé ká máa fi ṣe scam kan tèmi ò fẹ́ nìyẹn, kò yé yín. Ó yá, àsọmọ báńsìn, ó yá, mo tiẹ̀ tí wá clear road. Ó yá, yẹ ká ṣe one love. Ìwọ tó bá ti ṣe one love, you go collect o. Ìwọ tó bá ti ṣe one love, you go collect o. Bẹ́ẹ̀ jẹ́ ká lo ìfẹ́. Àfà, gbogbo ẹ̀yin tẹ́ bá rò pé bí ọ̀rọ̀ mi ti ta bá yín pẹ̀lẹ́pẹ́ tẹ̀ lọ́rọ̀ mi, ẹ wo everlasting lèmi, evergreen náà ń pè mí, ó deep gan. Má jẹ́ ń fọ̀rọ̀, má kàn jẹ́ kí n sọ̀rọ̀ sí ẹ lára, wò ó máa dùn ẹ́ gan o. Sórí àwa ẹjọ́ là ń jẹ, kò yé. A lè máa wá steady business tiwa nìyẹn o. So ẹ jẹ́ ká máa pọ́nra wa lé. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ń sìn, ẹ wá sọ pé àwọn bú Islam, wọ́n wà bú Islam. Kò sẹ́ni kankan tó bú Islam. Wọ́n lọ fún ni, wọ́n lọ fún ni, wọ́n lọ fún ni. Tẹ́ bá fẹ́ mọ̀ gan pé wọ́n lọ fún ni, ó yá, màá yẹ kẹ́ mọ̀ pé wọ́n lọ fún ni, wọ́n lọ fún nílé ayé yìí. Ẹ má yẹ ká máa jà. Àwọn bàbá wa làwọn oníṣẹ̀ṣe yẹn, àwọn bàbá wa ni wọ́n. Lóòótọ́ mo wà nù wọn, ọmọ kékeré làwa, àwa jogún bá nǹkan táwa ń lò ní.
Bẹ́yìn àfa ṣe ń fa àṣírí àlùjọ̀nù, àmọ́ ń pa ẹ̀. Ẹ̀ kò wá síbẹ̀ ṣe máa ṣe náà tẹ́ ẹ̀ ní gbàdọ̀ ewé àtegbò, kò síbẹ̀ ṣe máa ṣe fẹ́ máa jẹ Kùránì ni. Ẹ try láti lọ understanding náà. Ẹ má máa pẹ́ nìkan lẹ́lẹ́bọ̀, everybody ló ń gbé tutù, ọ̀nà tó ní kálukú ń gbàgbé tiẹ̀ ló yàtọ̀. Àfà tó ń fọ́n àgbàdo sójú títì, ṣé o mọ̀ túmọ̀ nǹkan tó ń ṣe ni? Aṣínà ló ń try láti ṣe yẹn náà, ọwọ́ wa lẹ́tí bá bọ̀. Wọ́n lọ fún ni, wọ́n lọ kó má dà pé bí a mọ̀ ń sọ̀rọ̀ sí kinní kan, wọ́n lọ fún ni. Ọlọ́run á gbàdúrà wa, ojú òní tiwa nílẹ̀ Yorùbá kò ní bàjẹ́. But ẹ̀yin Fúlàní, torí àwọn àáfàá Yorùbá ló yẹ kí ṣe ń ṣerú program. Ẹ̀yin Fúlàní, ẹ má lọ wá o. Tẹ́ bá wà nàgò kọ́lẹ̀, tẹ́ bá ṣe tí ń jẹ́jẹ́, tẹ́ bá dẹ̀ ti mọ̀ pé bíbá yóò tẹ́ yín lọ́rùn àti gbogbo ẹ̀yin wèrè tẹ́ kóra yín jọ, ẹ gbàlú yín lọ. Ilẹ̀ Yorùbá yàtọ̀ síbi tẹ́ tí wọ́n máa ṣe wọ́nran wọ̀nran, kò yé ẹ̀yin náà. Ẹ wo dídí ọdún tẹ́ fi kidnap ṣáà bí Mọ̀ọ́mọ̀ ló ní kẹ́ máa kidnap ni. Ẹ̀yin ẹsẹ̀ tẹ̀yin yẹn náà lẹ tún sọ̀rọ̀ lórí media, ẹ ti yẹ kẹ́ daṣọ bojú. Ẹ wo, ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá ẹ̀yin àáfàá tẹ́ ń ṣakatakí tí mo fẹ́ bá sọ, ẹ lọ yòṣù kárí yín, kátẹ́gùn lè fẹ́ sí yín lọ́pọ̀lọ́, orú mú yín gidi, ìtì tó mú yín brain yẹn kò jẹ́ kó set. Mo ṣe apologize náà ni, bọ̀ tá a bá mú sí yín lára díẹ̀, ẹ má lè mọ ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ ni. Ọmọ yín mo jẹ́, ọmọ ayé lèmi ọ̀ràǹdà. Mo ṣe wà, mo lè gbéra lọ ṣọ́ọ̀ṣì. Mo ṣe wà kémi kan ṣáà kí màá lo bàǹtẹ́ mi, màá lo everything, but màá tún lọ hallelujah, Jésù gan máa understand mi, kò yé yín. Fẹsàrẹ káàṣì kúrúsì ni, kò yé. Mo lè lọ mọ́yálásí gan kí n tó ṣe kí n tó lọ Allahu Akbar, Allahu Akbar, ó yá. Iná àṣà iná fi láìláṣí kọ́ni wà máa dúró kama láìláṣí kọ́ni láìláṣí kọ́ni rẹ̀ mi láti fi ṣáà náà ilé mọ̀láyíká tó wà rú fi àbí ní rọ́bì mi kúlẹ̀ àmúrí sàlámù ní yàrá mọ́ta mọ́tò láìka fàjìrì àtúfà àti alhamdulilayi rabbil alamin àlámọ́ni ọmọdé kẹfẹ́ wá ti parí ẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ àtúnlọlé wa àti kánọ́bì náà nìyẹn wa street lórí kálukú wa. Ẹ má máa ṣe báyẹn, ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe nǹkan tó máa wúlò fáwùjọ. Bó ṣe wà wọ́n ṣe kan ṣe kan làwa bọ̀ normal normal, wa ń ṣe dáadáa, photocopy gidi ni wá nínú ayé. Mo fọlọ́run bá búra, irú àwa ẹ̀ photocopy lóòótọ́. Street lèmi fi ń ṣe gbogbo nǹkan tèmi o. Èmi ò mi ò mọ bó ṣe ń pretend ni o, but tó wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀ yín náà máa ti rí inú ayé mi, ẹ ti máa rí lára mi pé ẹni yìí ó wà ńlẹ̀. Ẹ má ṣe scam, ẹ ṣe legit. Bí mo ṣe wà yìí, mi tiẹ̀ ní interest nínú scam láyé mi. Ẹ ṣe legit, ẹ yẹ káwọn tí yín gan máa fi yín proud pé ah, tí ìbá ṣọpẹ́lọpẹ́ lágbájá, bí mo ṣe rí kékeré mi, mo mọ àwọn tó yẹ pé wọ́n ti complain wá látọ̀dọ̀ ẹ̀yin àfa pẹ́ ń gbá wọn tí ẹ pàwọ́ la là wọn lójú bóyá ẹ ra nǹkan báyìí, ẹ ra nǹkan báyìí, ẹ ra nǹkan báyìí, solution sí nǹkan tó ṣe yín nìyẹn. Ká má pàdé, tá bá dẹ̀ máa pàdé náà, kó jẹ́ another matter. Wẹ̀yìn àfa ẹ̀kọ́ ló ń ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ jẹ́ ká mọ̀ pé ipò àfa àtẹwà yẹn, ipò iyì ni. Ẹ fira yín sí ipò iyì, kò yé bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. One love ni o. Ọlọ́run, ẹ̀yin ìyá mi abọ̀rìṣà, ẹ má bínú. Ẹ̀yin bàbá mi abọ̀rìṣà, ẹ má bínú. Ọmọ yín ni mo jẹ́, onímọ̀lẹ̀ lèmi, onímọ̀lẹ̀ làwa, aspect onímọ̀lẹ̀ lèmi ti wá. Ẹ̀hẹ́n, wọ gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń ṣiṣẹ́ ṣe, ẹ̀yin màmá mi tẹ́ ń ṣiṣẹ́ ṣe, ẹ̀ ní ṣiṣẹ́, àní tójú ilẹ̀ mọ́lẹ̀, àní ṣílẹ̀ tẹ o. Ẹ̀mí yín á gùn o, ẹ̀mí gbogbo wa jọ gùn ni o. Lágbára Ọlọ́run, ojú òní tì wá nílẹ̀ Yorùbá o. Ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá kò ní padà lẹ́yìn wa o. So mo kàn tún rò ní pé gbogbo kọ́ tí mo ti gbà, àwọn kan pọ́n mi lé, àwọn kan ti excite mi pé àṣẹ dọ́tún àlè tó àlè kan láti fi gbé mi mọ́ra náà ní àjọ wa ni. Bọ̀ ẹ má lọ máa tẹ bá ti ń bú ṣẹ̀ṣẹ̀ ti ń tọ́jà mi, torí pé bẹ́ẹ̀ ni mo ti wá. Ọ̀rúnmìlà ló kọ́ àwàjọ, Ọ̀rúnmìlà lọmọ Yorùbá, Ànábì Mùhámọ́dù ọmọ Sáúdí ni. Ṣèbára bí kìlẹ̀ náà fi kọ Kùránì. Kò sí kan tó kàn wá pẹ̀lú Kùránì nílẹ̀ Yorùbá náà, but torí nǹkan tó yẹ ká ṣe gba Muslim ni pé in case abádé Saudi, tó bá ń sọ èdè yẹn, á lè understand ẹ̀, kò yé. Ìdí tá a fi ń kàwé ni pé tó yìnbó bá sọ òyìnbó, àwa máa lè understand nǹkan tó ń sọ. Kò gbogbo òyìnbó tẹ́ ń sọ yẹn kò kanlẹ̀ Yorùbá, Arabic tá ń sọ yẹn kò kanlẹ̀ Yorùbá. Àyà ló make me shine ni, àyà ni. So Ọlọ́run ló mẹ́ni tó máa wà lọ́run, Ọlọ́run ló bẹ̀rẹ̀ mẹ́ni tí ò ní sí lọ́run. Kò sí nǹkan tó kan ayé pẹ̀ lọ́run. Ṣayé náà, tó bá dọ̀run wà ló máa fèsì warranty ẹ̀. Ta ló ṣú ọ̀fun ẹ̀ á ti yé yàn yẹn, ọmọ ọba kò ní bàjẹ́.